Ìdùnnú lọ̀rọ̀ rẹ máa máa já sí. Mo pọ̀ ṣe léyìí tó yẹ mi sí. Wàá dàgbà, wàá dògbò, wàá ṣe rere. Rere tó ti ṣe ò ní bàjẹ́. Wàá tún wàá ṣe nǹkan dáadáa, ṣe nǹkan dáadáa nú ayé ẹ̀.
Today, I will be celebrating another legend. So I called mommy that I want to feature her in a skit. So all this place, I was just trying to tell her unnecessary story, trying to get her to sit on this celebration chair.
Àmì director, mo ti jù yín lọ nìyẹn o, ẹ dìde.
Ẹ mò ń gbọ́ à.
Ẹ wá jókòó báyìí, this is where you sit down. Ẹ yí ìgbàlẹ̀ máa jókòó sí. Ẹ dúró, ọmọ yín sìn, ọmọ ọba ni, but ẹ̀yin kọ́ ni ìyá ẹ̀ gangan. So ẹ wá lọ jókòó sí.
Finally, Mama don sit down.
Ẹ jókòó náà.
Let's go.
Sit down here first. Ó ní ìkan tó máa ń gbé wá tí ẹ jókòó báyìí. So ìbàlẹ̀ jókòó sí.
Ṣé ti bá nù ú?
Àti báyìí nù náà.
Sí ọ̀dọ̀ tí.
Kò tẹ̀ tí ẹ jókòó. So Dàrísọ́lá. Dàrísọ́lá. So gbà tí òun yẹn wá wọlé, kò kí ń.
Ọwọ́ mi tọ́lá òun láyò. Mo ní ẹ bá mi kí o. Mo ní kí mo ní lọ́wọ́ o. Ọ̀jọ̀gbọ́n aláré o. Mo ní ẹ̀ní ṣe tí ẹ̀ní ṣe tẹ́lá gbọ́ wọn bá. Ẹ bá mi fọmọ ládòkun o. Àgbà onítàn lórí ilẹ̀ láéláyé, màmá mọ̀rí yín bá ẹ̀ wá ní ṣókí wọ́n wà lójú, ẹ ò ní sílẹ̀ tẹ̀ ní ṣíṣe láṣẹ Elédùmarè ọba, ṣe bẹ́ẹ̀ tí mọ̀ ṣe lójú aráyé o. Ọmọ Ládòkun o, ẹ tí mọ̀ ṣe lójú aráyé, àìní mọ̀ ṣe mọ́ ò wá ní kángun sẹ̀dẹ̀ yìí láṣẹ Elédùmarè ọba. Ẹ bá mi pè é kó dé o. Ṣèbí Olúgbọ́n ṣe tiẹ̀, ó yọ Olúgbọ́n o. Àrẹ̀sà ṣe tiẹ̀, ó yá Àrẹ̀sà o. Ọmọ Ládòkun ṣe tiẹ̀, ó yẹ pérégede nídìí iṣẹ́ ìtàgé o. Ìtàgé àgbẹ̀yìn, ìtàgé àtúntẹ̀yìn ṣe. Mo ní ẹ̀nà sẹ̀ kẹ́ ẹ mọ gbádùn ara tẹ̀yìn gangan ni. Ẹ ti ṣiṣẹ́ takuntakun o. Màmá o, ṣebí nídìí iṣẹ́ ìtàgé ẹ ti bá wọn ṣiṣẹ́ takun takun, iṣẹ́ ribiribi lẹ ti bá wọn gbélé ayé ṣe. Mo lẹ́wàá nàṣẹ̀, ẹ wàá nàṣẹ̀, ẹ wàá nàṣẹ̀, ẹ wàá jèrè ṣe ọwọ́ yín láṣẹ Elédùmarè.
So Mommy Tola thinks we're only surprising her with foodstuffs, but we have one more surprise for her. I also want to tell you about 1xBet, the sponsor of this video. You can win big prizes by betting with 1xBet. With Barcelona matches, they have more than 500 winners they are expecting. Just use the promo code ISBE to get 300% bonus on your first deposit. Press the take part button on the offer page, Blaugrana Crew, and you can collect tickets to take part in the prize draws on the promo page.
Ṣe ní àwọn báyìí yọ̀ o, kò kúkú kí n ṣọjọ́ ìbí tẹ̀yìn, ṣùgbọ́n a ní ká celebrate, ká gbé yín lárugẹ ni, torí ayé ò dáwọ́ àìsàn fún yín lórí ilẹ̀ alàyè tẹ́ wà ní àbọ̀ dúpẹ́. Ọmọ Ládòkun, mo bá yọ̀, mo bọ̀ yọ̀, mo bọ̀ dúpẹ́. Àní ẹ̀ mọ́ dúpẹ́ fúrí èèyàn àpẹẹrẹ báyọ̀ màmá fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ. Ọ̀pọ̀ ló ṣe é tí wọ́n ṣe é tì, ọ̀pọ̀ ló ṣe é tí wọ́n ṣe é tẹ́, ọ̀pọ̀ ló ṣe é tí wọ́n ò dúró rèrè iṣẹ́ ọwọ́ wọn jẹ tó ti filẹ̀ ṣaṣọ mọ́ra. Ẹlòmíín bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn. Ọmọ Ládòkun o, mo bá yín dúpẹ́, báyọ̀ màmá fẹ́ gbà fún yín lóúnjẹ jẹ. Ẹ ò gbénu léwòrán òde, wọn ò ní ẹ bá wa dáwó fún, ẹ bá wa dáwó fún. Ó ń bẹ lórí ìdùbúlẹ̀.
Àìsàn ò dáre, ẹ̀yin lẹ́ wà nàṣẹ, ẹ nàṣẹ, ẹ ò nàṣẹ, tẹ́ ó jèrè ṣe owó yín lágbèlè Dùmarè wọba. Ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní ṣìṣe, ẹ tí mọ̀ ṣe lójú aráyé, àìní mọ̀ ṣe mọ̀ wá ní kọ́kùn sí yín o. Wọn ò ní gbé yín dìgbàdìgbà gbódìlé ìwòsàn láṣẹ Elédùmarè ọba. Ẹ mọ́ dúpẹ́ fúrí ẹ̀yà péré, orí ẹ̀yà pèsè, àtètè gbé ní kúkú òòṣà, àtètè gbé níran. Ẹ mọ́ dúpẹ́ fún ẹ̀yà péré, báyọ̀ màmá fẹ́ gbà fún yín ló jẹjẹ. Mo ní àgbò nítọ́ lórí ilẹ̀ láyé o. Ikú tó yáwó wá nípa yín ní rèwe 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 mọ́ yín lójú. Ẹ ti fọwọ́ kọ́ sílẹ̀ fáwọn tá à ń bọ̀ lẹ́yìn. Mo ní ipasẹ̀ yín là ń tọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ kú akitiyan, ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ̀yin lẹ́ ó jèrè, lẹ́ ó jèrè iṣẹ́ ọwọ́ yín láṣẹ Elédùmarè wá. Ikú tó yáwó ò ní jẹ́ àwa yín tì. Ẹ ó bá wà jìnnà pẹ́ nínú ilé ayé. Ẹ ò wá ní fàìsàn ló gbà, ẹ ò ní fàìsàn ló gbà lágbèlédùmarè ọba. Wọn ò ní dáwọ́ àìsàn fún yín láṣẹ Elédùmarè ọba dániwáyé o. Olúgbọ́n ṣe tiẹ̀ ó yẹ Olúgbọ́n, Àrẹ̀sà ṣe tiẹ̀ ó yẹ Àrẹ̀sà, Ọmọládòkun ṣe tiẹ̀ ó yẹ péré péré pérégede. Kóríwá jẹ́ gbó, kóríwá jẹ́ gbọ́, kẹ báwọn tẹ́lẹ̀ yí pẹ́, kẹ nà sẹ́kẹ́ jẹ́ wọ́n mọ́. Iṣẹ́ ọwọ́ yín mo lẹ́ ó jèrè rẹ̀ láṣẹ Elédùmarè ọba. Ìbànújẹ́ ò ní kọ́mú sẹ́ẹ̀dẹ̀ yìí o. Mo ní ẹkún ayọ̀, ẹkún ayọ̀, ẹkún ìdùnnú lẹ́ ń sun. Ẹ ní báwọn sunkún ìkorò mọ́ nílé ayé tẹ wá. Ọwọ́ mi tọ́lá ọmọ ládòkó. Wọ́n ní mọ́ kí ní méje gbẹjọ gbèje gbẹjọ kí mọ kí yín kórìí yín wú. Bẹ́ẹ̀ mọ̀ pé ìgbà tẹ́lòmíì kú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ rírì rẹ̀ o. Àwọn àgbà yín dúpẹ́, kò wá ní dìgbà tẹ́ ẹ bá kú ká tó mọ èyí yín. A ò ní fi kú mọ̀ pàtàkì yín láṣẹ Elédùmarè ọba. Ẹ pẹ́ lórí ilẹ̀ ayé o. Gbogbo ìgbà tó bá wá kú kẹ́ ẹ lò nílé ayé, ẹ ò ní fi ìnira lò ó, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ní báwọn sunkún ìkorò lórí gbogbo tẹ́ ẹ bá ní, gbogbo tẹ́ ẹ fi lé ayé yín kó jọ kò ní di ìbàjẹ́ mọ́ yín lójú. Ẹkún ayọ̀ náà lẹ ń sun o. Ọ̀yọ́ nílé ọmọ Ọ̀yọ́ Aláàfin, òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà, ọmọ Olúkọ Ewu, ẹ̀yin lọmọ bàdé ẹ̀mí o. Ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa, ẹ̀yin lọ́mọ àrùn tàrún gbọ́dọ̀ ṣe, òfò tó fò gbọ́dọ̀ ṣe bàbá yín, ẹ̀yin lọ́mọ ají ṣe bí Ọ̀yọ́ láàárí o. Ọ̀yọ́ ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan, ọmọ Olùkọ́ Ewu ni wọ́n ní àbàjá wọ́pọ̀ ẹni rẹ nìkan alábàjá járelé. Ọ̀yọ́ dùn joyin lọ, dùndún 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 lálàáfẹ́ Ọ̀yọ́ kúkú jó. Ọmọ Olùkọ́ Ewu, orí tí a rí yín pẹ́, kẹgbó kẹtọ́ kẹfẹ́wú parí kẹfẹ́rìgì ìjòbí láṣẹ Ọlọ́run. Bóyá ohun ànílà gbé lárugẹ.
Ẹ dúró. Let's just put a pause to it now. Àwọn àjọ àwọn àlùlò. Mummy, mo mọ̀ pé mo pè yín, ẹ dẹ̀ dá mi lóhùn. I actually told mommy that ó fẹ́ wá ṣe skit pẹ̀lú mi, bọ́ ẹ wá ṣe skit pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni, mo kàn wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, mo wá fẹ́ appreciate yín fún gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. You understand? I'm a big fan of you. Legend tàwa lẹ jẹ́ ní industry yìí. You understand? Ó dẹ̀ di dandan ká celebrate yín nígbà tẹ́ wà láàyè. Ó ti yẹn, you understand? Kò ń ṣe pé ẹ tọrọ owó lọ́wọ́ mi, ẹ tọrọ owó lọ́wọ́ mi rí. Iṣẹ́ tí bá pè yín fún, màá fún yín lówó yín, ẹ máa wá ṣiṣẹ́ yín. We have a mother and child connection. So my job here is to celebrate you and to thank you. And for that, I'll be presenting you this token, 200,000 naira. Ni wọ́n máa fún yín, ni wọ́n máa fún yín báyìí. That's what I thank you. God bless you.
Ohun ànílà ń gbé lárugẹ, ohun ànílà ń gbé lárugẹ, ohun ànílà ń gbé.
Jẹ́ tiẹ̀. Ó ṣe ń pàwọn èèyàn lẹ́rìn, wọn ò ní sunkún, wọn ò ní sunkún lórí ẹ. Ò ní dòkú, ara ò ní ní ẹ, ò ní dẹrù àrùkà fún wa. Ìdùnnú lọ́rọ̀ rẹ máa máa já sí. Mo pọ̀ ṣe léyìí tó yẹ mi sí. Wàá dàgbà, wàá dògbò, wàá ṣe rere. Rere tó ti ṣe ò ní bàjẹ́. Wàá tún wàá ṣe nǹkan dáadáa, ṣe nǹkan dáadáa nú ayé ẹ. Ọlọ́run máa bá mi dùn ẹ́ nínú o ní gbogbo ìgbà. Agbára ọ̀tá ò ní ká ẹ. Ó bá ń lọ níwájú báyìí, ire ló máa máa pàdé. Ó bá ń bọ̀, ire ló máa máa pàdé. A máa tẹ̀lé, a máa wá ẹ̀rí, a máa wá ẹ̀gàn, ìdùnnú a máa jẹ́ tiẹ̀. Wà á lékè ọ̀tá o, tó rà lè sọ́pà lọ́tà. Wà á lékè ọ̀tá, wà á ṣẹ́gun òdì. Bó ṣe é ṣe, ó ṣe é ṣe kó má dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó dùn mẹ́lẹ́dàá ẹ̀. Ẹni tí ò bá wá dùn mọ́ tó bá sáré ẹ̀, ó tó wọn á kàn tiẹ̀, á kàn tiẹ̀ níwájú. Ìlú ò ṣe o.
Thank you so much.
Mo dúpẹ́ o, Ọlọ́run bá ń dúró tì ẹ́ o.
Ọlọ́run máa pè é. Thank you so much. God bless you, ma. Token tàwa lélẹ̀ fún yín láti appreciate yín. And anybody out there that wants to appreciate her, that wants to show love to her, I'll be putting her account number on the screen, you understand, and on the comment section. And if I feel appreciate her, just do so. Nobody is forcing anybody. Anybody tó bá wù látọkàn ẹ̀, you understand? Just to appreciate the legend. We love you and we thank you for all you do. God bless you. God bless you. God bless you.
Ẹ̀yin náà dàgbà, ẹ ṣoríire.
Yes, ma.
Gẹ́gẹ́ bá a ṣe ṣe ní àṣeyọrí tí àwọn ayé sì ń gbà tiwa, ẹ̀yin náà ó máa ṣe táwọn ayé ò mọ̀ gbà tí lágbára Ọlọ́run. Ẹ̀ ní dààmú, ẹ̀ ní sunkún, wọn ò ní sunkún lórí yín. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ ju àwa yìí lọ. Bẹ́yù okọ̀ rẹ ò tí ì gbà, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, okọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Béèrè àwọn question kan yìí. Sorry for cutting your question. Ẹ̀yin gbé àwọn question fi kọ̀ọ̀kan kan yìí. Láti gbà wo lẹ ti act, like movie, láti gbà wo, what year? How long ago lẹ ti act?
Mo ṣe 35 years of stage níbi 6-5 years ago.
Allahu Akbar. 35 years of 6-5 years ago. Allahu Akbar. Allah.
Gbogbo ìgbà yẹn, bóyá ni mo ju bíi 31, 32 mo ti join tíátà.
Allah, Allah. Second question to my being, when is your happiest moment in this world? Tó ní dùn gan. When was it?
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé léyìí ló ṣẹlẹ̀ kejì.
Allah.
Tó ṣẹlẹ̀ kejì nínú mi, torí mi expect ẹ̀ rárá and kò sẹ́ni tó ṣe léyìí fún mi rí rárá.
Allah.
But ìjọ́ tínú mi dùn jù níjọ́ tí mo kó délé mi. Gbogbo ìgbà yẹn, èló là ń gbà? Owó tó ń fún wa ò tó nǹkan, but torí pé Ọlọ́run fà àlùbáríkà sí, kọ́bọ̀ tọrọ, kọ́bọ̀ tọrọ, Ọlọ́run wá bá mi ṣe. Nígbà mo kọ́kọ́ ra mọ́tò gan, inú mi ò dùn tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, torí mo rí i pé irinṣẹ́ ni mọ́tò. Òtìgbà tí mo wá parí ilé mi, four bedroom flat, tí mo wá kó lọ síbẹ̀, ah! Inú mi wá dùn, inú mi dùn débi pé ìjọta kọ́kọ́ kó débẹ̀ yẹn, ó sàn ṣe mí bí àlà. Tí n bá wọ yàrá ilé, màá tún kó, màá tún wọ yàrá mi, màá tún bọ́ta, màá bọ́ sí dining, màá bọ́ sí kitchen, sitting room. Mo ṣáà ń bí ọmọ mi, "Ah, Ṣọlá Tọ́lọ́lá ló ah."
Allah Akbar.
Èmi nígbà tó wá di àsun, mo sùn fáláfálá. Nígbà lè wá mọ́ láàárọ̀ ọjọ́ kejì, mo ṣe wá ń dúpẹ́, mo wá ń yélẹ̀, mo wá ń sunkún, mo wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo wá ń dúpẹ́, Ọlọ́run mi ló ṣe léyìí fún, ta ni mi láàrin àwọn ọ̀pọ̀ èèyàn, ta ni mí?
Last question. When was the saddest day? Pé ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kù díẹ̀ tá a káàtó. You might get the Yoruba right.
Yes.
What was the saddest day of your life? They pé ah, ọjọ́ yìí bad. When was it?
Ó pọ̀, ó ti ìkan àbí méjì ni màá sọ.
Okay.
Ìgbà tí ọ̀gá Ṣáolú Tó gbé NTP lọ sí kóòtù, tó ń jà sí pé àwa ní gbogbo àwọn lọ́gàálọ́gàá wa, ẹ ṣáà máa ṣàwùlú dáadáa. Àwa lọ sí Ìyàgò, gbogbo every one of us, wọ́n ní ká níṣó ní Ìyàgò pé ibẹ̀ ni a ti fẹ́ ro case yẹn. Kò dẹ̀ tí ì sí mọ́tò sí nǹkan kan, ilé mi dẹ́ jì. Nígbà wàá parí meeting yẹn, oòrùn ti mú ní nǹkan bí around 2, àsìkò dry season tí gbogbo ẹ̀ máa ń gbóná gegege yẹn ni. Ah, àwa bọ́ta tí n bá délé, ẹ jọ, ẹ gbé mi dé ẹ̀ṣọ́ náà, challenge lẹ́ ń lọ. Ah, no, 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 mi lọ bẹ̀ yẹn. Ah, ẹ ọkùnrin mi, ó yẹ lè help mi, ẹ tiẹ̀ gbé mi díẹ̀, bó jẹ́ ọ̀nà òde alẹ́ rẹ mi máa ẹ̀ bí tẹ́ bá mi ò dẹ̀ wá gbàbẹ̀ yẹn o. Ah, mo wá dúró nínú òrùn yẹn, mi ò rí mọ́tò. Mo dúró, mo wá sunkún, ayé dẹ̀ ti mọ̀ mí. Mo wá padà ń dọ́gbọ́n fi mo mọ́ bojú mi, bẹ́ẹ̀ ni mo ké, mo mọ́ bojú mi. Ó ti wá pẹ́, mọ́tò kan ṣẹ̀ wá dé. Ìyẹn bá ní ṣe ẹ̀ lọ ni, mo ní mo lọ ni, mo sá eré ni tẹ̀lé mọ́tò yẹn. Nígbà mo wá délé, mo wá jókòó tí Ọlọ́run lọ́rùn, kí ló dé? Ìjọta wí, mo sun ẹkún, seriously, mo sun ẹkún gan, torí mo ń bi Ọlọ́run pé kí ló dé, kí ni mo ṣe, ìyá tèmi pọ̀. Ọlọ́run má jẹ́ àsòdì ọ̀run. Àìwọ Ọlọ́run mi ní mò ń bọ̀ láyé. Ìgbà tó ní kí n máa bọ̀, gbogbo ohun tó mọ̀ kó yẹ mí, ó tọ́ sí mi, ó yẹ kó ṣe é fún mi. Ọlọ́run ò gbọ́dọ̀ wọ̀rọ̀ ẹnu wa, torí mo padà tọrọ àforíjì lọ́dọ̀ ẹlẹ́dàá tó dá mi nígbà mo padà ní mọ́tò.
Ah, a dúpẹ́ lọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.